Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èyí lè ní ilé ẹni abẹ lọ́wọ́.
Kí n sì dé kó máa lọ ṣiṣẹ́ mi bọ̀.
Àti kábíyèsí tí wọ́n wà kalẹ̀, bàbá wa ọba tọ́ba jálẹ̀ ní ìlẹ̀kẹ̀. Kábíyèsí, kábíyèsí. Bọ̀dá mi àgbàlagbà nínú pèdèpèdè. Wọ́n ní mo ní ká ti pàdé bí a bá ti pàdé làlà. Ìjẹ̀ṣà jẹ̀ka àwọn jiyẹn tán. Nírọ̀lẹ́ láago 5 àwọn ti gbé ṣùgbùdù wọ́n gbé dání. Pébi ilẹ̀ bá sú àsìbẹ̀ láti tanná kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ẹ má bínú.
Káre jàre.
Ẹ̀yàn fi ẹ̀rọ ìléwọ́ ilé bọ̀dá mi. High Chief Dr. Timothy Agboola, Agboola Senior, High Chief Ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù. Thank you, God bless you.
Ẹ bá pàtẹ́wọ́ fún bàbá mímí ayé, mímí ayé o. Lẹ́ẹ̀kan sí, Akí Princess Dr. Tóyìn Kọ́ládé, Ìyálájé gbogbo Àpápá, káàbọ̀ sáàrin wa. Àwọn ni alága fún Ìjẹ̀ṣà Day Celebration Planning Committee lọ́dọọdún. Ó rẹ́ nìkan ló ní mo ló ń kọ́ bọ́bá dé, funfun lẹ́yẹ ń sun ni, funfun lẹ́yẹ ń sun lọ́jọ́ kọjọ́. Bí mo bá ti gbé microphone lẹ̀, àwọn boys wọ́n á gorí stage. Sani Adébáns band boys on stage. Kó máa fẹsẹ̀ kan yà lọ́dọ̀ Ọ̀túnba Sùpọ̀ Kọ́mọláfẹ́ bí.
Bàbá ń yajú léèkì, èmi sì wà lórí ìjókòó. Màmá ní náà máa rẹ́rìn sí ọ, ògìrì sọ́kọ́ ní èrè. Bẹ́ẹ̀ ni, ẹ̀yìn bí èkejì mi ti sọ, àwọn ìjẹ Èkó wọ́n ti sọ, mo rí pé.
Orí agbára ti sí MC. Torí ẹ̀ náà kàwé ọmọ túmọ̀ MC, master of ceremony máa ń pè bẹ́ẹ̀. Mo gbólóhùn bí ọ̀jẹ̀.
Ìjẹ̀ṣà náà lọ́kọ́ sọ̀rọ̀.
Ọmọ tinú tẹ̀yìn.
Ìjẹ̀ṣà lọ́kọ́ sọ̀rọ̀ ìbò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn wọ́n fẹ́ pè wù. Ẹ̀yìn kíní kan ò ṣe wá. Kò ṣe wá.
Ah, Michael wà lẹ́wọ̀n ṣọ ọmọ.
Àti October dẹ̀ríkà ni mò ń rà lé dẹ̀ríkà rice. Ẹ bá a sún date yẹn wálẹ̀, bóyá kò ti máa pín rice yẹn fún wa láti October. December tá à ń gbà yẹn ti ń pẹ́ jù tí a.
Bẹ́ẹ̀ni.
Ah, ok, January 1, ah, January 1 ni o. Bàbá ti ń fa àpò ìrẹsì là ń fa garawa òróró. Princess. Ẹ̀rà rí mi lórí ìyá. Orí pọ́kẹ́ ìlú náà balẹ̀ mọ́ kẹ̀dàgbà sí ni. Ìyá ìyá tó máa fi bú mi. Ah, ẹ ti dàgbà ní àdúrà kí mo gbà, àdúrà kí mi dàgbà náà mo gbà. Mo tún dàgbà, ẹ tún fẹ́ máa fi embarrass.
Oúnjẹ tún ṣe ni o.
Kábíyèsí.
Gbogbo yín mo kí n wò lólódì tuntun. Ẹkú ìgbàlẹ̀, ẹkú ìgbàlẹ̀, gbogbo yín la kí, a ò lọ́lọ́dí ẹni. Torí pé ìṣẹ̀lẹ̀ ti. Owó ẹlẹ́gbẹ̀ẹ́. Iná ìṣọ̀lá dé.
Tí ò mọ bá ló sọ bá ṣeré. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba igbákejì òrìṣà. Òrìṣà kan ò sí rọba ló ń jẹ́ bẹ́ẹ̀ láàfin. Adé ọba, adé ọba,
Ìlẹ̀kẹ̀ ọba, ìlẹ̀kẹ̀ ọba, ọ̀pá ọba, ọ̀pá ọba, bàtà ọba, bàtà ọba,
ìrùkẹ̀rẹ̀ ọba.
Tọ́ba ní í ṣe o, àyíbórí adéjà, ó tún gbé ní òwe.
Adé ọba,
Adé ọba, ìlẹ̀kẹ̀ ọba, ìlẹ̀kẹ̀ ọba, ọ̀pá ọba, ọ̀pá ọba, bàtà ọba, bàtà ọba, ìrùkẹ̀rẹ̀ ọba, tọ́ba ní í ṣe o, àyíbórí adéjà, ó tún gbé ní òwe.
Ọwọ́ mìíràn gbogbo rẹ̀ fàkìtì lẹ́tọ̀kọ̀. Àràbà ní bàbá iná bálàbà ní bàbá pamọ́pamọ́ jìgìjìgì. Ẹni tó mọ bá ló fọ bá ṣeré. Kábíyèsí o, aláyé ló wà. Kábíyèsí o, aláyé ló wà. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba. Ọba Adédèrò Adéyẹmí.
Ọba ọba.
Your Royal Highness. Ẹ ṣeun lọ́jọ́ rẹ̀ ṣe ra dúpẹ́. Ẹni tá a ṣe lórí sí dúpẹ́ bí ọlọ́ṣà kò nílẹ̀ ẹrù lórí. Mo dúpẹ́ lọ́wọ́ rọ̀bà Ẹnjìníà Moses. Àpòmọ́ lápò tẹ̀méjì olórúkọ ńlá. Ọba Rolúwa Fẹ́mi. Ẹ máa wí pé Olúwa Fẹ́mi. Olórúkọ ńlá. Olúwa Fẹ́mi. Agbọ́sọ́yè mi rà tàtà.
Adé pẹ́ lórí bí bàtà pẹ́ lẹ́sẹ̀ rọ́bà.
Ìlú Fẹ́mi lóye.
Ẹni tí ò mọba ló fọba ṣeré.
Òlẹ́gbòrò gbogbo lẹ́gbòrò. Ọ̀gbọ̀rọ̀ òní bàjẹ́ nígbà tí ẹ Ìjẹ̀bú-Jẹ̀ṣà ni mò ń wí lọ́wọ́lọ́wọ́. Adé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ rọ́bà gbákejì òrìṣà. Okòrò lórí ọmọ lára. Àfi tọ̀wọ̀tọ̀wọ̀
pé bàbá lórúkọ.
Kó má pariwo jù rẹ̀ yóò nílùú tẹ̀kàn rọ́jò kankan. Kí ló dé?
Kó má pariwo, kó má pariwo.
Àwọn kábíyèsí ń bẹ
lójú àgọ́.
Agbésóyè sẹ́kọ̀ndì ilé ní tèmi ti yẹ. Mo tún kí rọba Adéyẹmí lẹ́ẹ̀kan sí i. Oríra aládé kò ní ṣaláì dádé. Ọba Adédìran ọwọ́ mìíràn gbogbo ẹ̀sà òkè. Ibi tí bàbá wọn gbọ́ lárìgé ti wá. Afẹ́fẹ́ gómìnà tí kò gómìnà rán níṣẹ́. Ọ̀run rere fún bàbá rere. Òun làwọn rọba tí júra dé. Àjànàkú tí mi gbó kìjikìji Ṣe pé wọ́n ọmọ aládé ló ń pè rí akọni. Ó ń gbádùn ẹ, òyìnbó ti gbádùn sìgá tó kábíyèsí. Ọwọ́ mìíràn kábíyèsí, ọwọ́ mìíràn sọ̀rọ̀ kábíyèsí. Adé pẹ́ lórí ọba kábíyèsí. Ibà àgbà kó pẹ́ lẹ́sẹ̀ kábíyèsí. Ìràṣẹ kó pẹ́ lẹ́nu kábíyèsí. Òrùkẹ̀rẹ̀ rádà mẹ́rẹ́ kábíyèsí. Ìlú rò ní bàjẹ́ nígbà tí yẹ kábíyèsí. Ọwọ́ mìíràn o kábíyèsí. Ọwọ́ mìíràn kábíyèsí. Ewúrẹ́ lẹ́ẹ̀mú kábíyèsí. Ọba lẹ́gbẹ̀rọ láti lẹ́tọ̀ kábíyèsí. Apá ń dúró ti yẹ kábíyèsí. Bàbá agbáńgbá láti ọ̀dá. Owó ọdún rẹ̀ kúrẹ́kúrẹ́ kúrí. Ewúrẹ́ tún tí ó wọ̀. Owó ọdún rẹ̀ kúrẹ́kúrẹ́ fáyà. Aṣọ àlà tí ó wọ̀. Oṣù mẹ́lẹ́ pé kò já sí. Kò bá kìlọ̀ fọlá wà. Kọ́yé fọ̀rọ̀ ẹ̀wẹ́ lọ kí. Ẹ̀ṣẹ́ mo dúpẹ́ olórí lọ́ba gbogbo yín ni mo bí. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé mo dúpẹ́. Kọ́dé pẹ́ lórí ní bàtà pẹ́lẹ́ ṣe rọ́bà o. Ẹ ṣé mo dúpẹ́. Síbẹ̀ sí lólóyè. Ọmọ dáná ló dẹjọ́. Olóyè Olùjẹ̀ṣà mọ́tò àpànàdà. Sílé ó dé gbowó fowó. Ayọ̀ ló mọ àdúgbò owó. Balógun lò ló ń dá wà. Kúkú dédé o. Ẹgbẹ́ ààrẹ kí n gbọ́. Ààrẹ o. Ààrẹ ń pè á òun ní ifá. Wọ́n wò ní tiẹ̀ kò séwu lẹ́gbẹ̀rún rẹ̀ kọ́ láfàájú ọ̀bẹ. Òyìnbó tó ṣaṣọ wá kò ṣe bíbìlì sí àfẹnitọ́lọ́hún bá fi fún. Ẹnu kan ti rọ́kọ̀ Queen Ayọ̀ Balógun faṣọ wíwọ̀ ń ní. Ó ga èyí ga lágàjù ó pé lókè. Ayọ̀ ń faṣọ wíwọ̀ wọn ní. Ó ga èyí tí wọ́n ga lágàjù ó pé lókè. Gẹ́lẹ́ rodo.
Bí ká mọ̀ òwe,
Ká mọ̀ ọ́wé kò lè gbé ẹ sí láàyè. Àwọn lọ́kùn kan múra. Àwọn lọ́kùn kí wọ́n múra. Balógun gòkè lódò. Káfárá ó tún já. Àwọn lọ́kùn kan múra. Àmì
àṣẹ.
Lówólówó Níkẹlẹ́lẹ́ Orí ọlẹ́ mọ́ Níkẹlẹ́lẹ́ Orí lókè ipò.
àṣẹ. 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 Ilẹ̀ ìrọ̀fù bó bá ṣe dákò ìgbóná àti ìròyìn gbóná kalẹ̀ ara ẹ̀ á lè.
Bíbí rẹ̀ ò ṣe fowó rà. Ọmọ kápínì kan tuntun rẹ̀ bíbí. Èyí yóò wù máa wí tán.
Tolúwa làṣẹ, èyí yóò wá wí. Tolúwa làṣẹ, wọ́n wí
dá. Ìsàlẹ̀ jọ́rìí tì.
Ìgbé àìṣe bí ó bá lárugẹ.
Ẹni máa ní ṣe bò nílé wí. Kọ́ládé
ó ti dé. Ire tó kò lọ́nà ló jẹ́ òpin.
Kẹ́ni mà ní ṣe bò nílé wí.
Ó ti dé. Ire tó kò lọ́nà ló jẹ́ òpin.
Torí Kọ́ládé ò tọrọ.
Aṣọ
Ṣaṣọ lóní.
Kọ́ládé ò tọrọ ẹ̀rù
Lọ́wọ́
ṣaṣọ pélé. Ìwúlò fún ẹrú. Kọ́ládé ò ní wò bẹ́ẹ̀.
Ṣaṣọ délé.
Wíwá ní wọ́n fà ó bọ̀.
Yálà jẹ́ra pápá.
Lọ́wọ́ ìyá wọn o. Ṣaṣọ
Ní kí ni wọ́n gbé ń tó?
Ṣàkàrà òrò rántí.
Ṣe ń dé inú ènìyàn ń dùn, inú Ọlọ́run dùn sí i. Olúmú mi rántí bàbá Ọ̀nìrìṣà. Agogo nínú fi ń dábàlúlẹ̀ ń fẹ́. Agogo ńlá fi ń dábàlúlẹ̀ ń fẹ́. Òwúrọ̀ rẹ̀ rèé o, wá jáyé òwúrọ̀ yìí dọ́jọ́ alẹ́. Ọ̀nìrìṣà ni mò ń wí lọ́wọ́lọ́wọ́. Aláyélúwà. His Imperial Majesty. Ọkọ̀rọ̀ lórí tuntun nẹ́nẹ́. Pẹ́pẹ́ ní bàbá Tóyìn déédéé ló ṣe. Pẹ́pẹ́ ní bàbá Tóyìn Kọ́ládé déédéé ló ṣe. Olówó má fi ṣègbéraga. Agogo ńlá fi bàbá nílẹ̀ ń fẹ́. Agogo ńlá fi bàbá nílẹ̀ ń fẹ́. Òwúrọ̀ rẹ̀ o, wá jáyé òwúrọ̀ yìí dandan lẹ́. Ó ń bọ̀ ní mo wí. Ọ̀ọ́nì ń bọ̀. Ó ń bọ̀ ó. Ọ̀ọ́nì ń bọ̀. Àbùkúrà gbogbo Yorùbá. Ó ń bọ̀. Ó máa ń bọ̀ ó. Ọ̀ọ́nì ń bọ̀. Ó ń bọ̀ wá o. Ọ̀ọ́nì ń bọ̀. Àdìgúnlá gbogbo Yorùbá. Ó ń bọ̀. Alówó máa fi ṣègbéraga rọ̀ ní òrìṣà. Àgùnbánlé mi ti ká lára. Lọ́tà ló wà lọ́jọ́ gbogbo. Ó ṣẹ̀ṣẹ̀, ó ṣẹ̀ṣẹ̀, ó ṣẹ̀ṣẹ̀, ó ṣẹ̀ṣẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ráyé jíjẹ. Jẹ̀nẹ́rà gbogbo ara ni mo fi kí ẹ káàbọ̀. Jẹ̀nẹ́rà rí jẹ̀nẹ́rà mi o. Jẹ̀nẹ́rà mi. Ó gbèdé gàrí ló ń lórí ọ̀. Àbẹ̀rẹ̀ níṣu. Ìwọ́n ti gbọ́ Olúwa tó wí pé. Wá wá. Ayé lè máa ń kọ́ lásán. Wọ́n lè máa pẹ̀lú wọ́n sílẹ̀. Wọ́n lè máa sọ̀sọ́ kún sọ́sọ́ gbogbo. Gbogbo igi ní pẹ̀lú gbọ́. Bábẹ́ fi ìrókò jọba. Ìrókò ní bàbá yìí. Ìròkò ní bàbá òkọ́. Ọlọ́mọ sí kàtà bàbá rẹ̀ kó. Wálé kó ìyẹn ló fọ́ wọn lórí. Tí wọ́n fi ń sáré kiri. Wọ́n kò ní ilé wọn gbọ̀dọ̀ nítorí wọn ni wọ́n lé kó ọmọ tó bá fẹ́ wọ́n sílẹ̀. Báwọn lọ tí bá ń ṣe dákúndàkú.
Ẹ̀ṣọ́ balẹ̀, ẹ̀ṣọ́ balẹ̀, ẹ̀ṣọ́ balẹ̀, ẹ̀ṣọ́ balẹ̀, ẹ̀ṣọ́ balẹ̀, ẹ̀ṣọ́ balẹ̀, Ẹ̀wọ́ sọ́dọ̀ sígbó.
Lẹ́ẹ̀kíní, lẹ́ẹ̀kejì, lórí mẹ́ta, lọ́wọ́ kan.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.